Yẹ̀kínì, tí n bá mú ẹ, Yẹ̀kínì, tí n bá mú ìyá ẹ, ìwọ lòṣì, olórí burúkú, ìwọ aládò tó ṣì, ọkọ wèrè tó ń gbé kiri, aṣọ bọ́dì bá ẹ̀ǹjìn, ọkọ ẹ̀sìn, ọkọ òfò tó ń gbé kiri bẹ́ẹ̀ jọ ń ṣe ṣòfò mi ni. Mo mọ̀ mọ̀ dákẹ́ ni, mò ń wù ẹ́ torí tí n bá máa kọlù ìyá ẹ.
Èmi ló fẹ́ fi ta yín. Kò ní yẹ, kò ní yẹ gẹrẹmù tí tó gbé sílé. Mi ò pèèyàn kankan. Kò ní yẹ, kò ní bá mi yẹ gẹrẹmù tí tó gbé sílé. Yẹnu eléyìí kan má ní mo. Kí ló dé ganan? Tájá bá ń sábà ẹkùn, kẹkùn sábà ajá. Bó ṣe ń kọrúkọ ẹ lánàá ni mò ń sọ pé no, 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 ah ah, kí ni ẹ ná? Who you be? Who you be gan? Mélòó gangan lè ra ẹ tó ní àrùn ẹlẹ́nu? Mélòó gangan? Ìwọ ò ṣe dárìn, ìwọ dárìn, because ó mọ̀ pé gbogbo àwọn orí tó ti ṣẹ̀ wọ́n á lù ẹ̀ pa ni. Kí ló ṣe ẹ́ ganan? Kí nìkan tó ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Fọkọ síwín, fọkọ ya wèrè, fọkọ síwín. Kò ní bá mi yẹ̀yà ẹ nínú ibi tó wà, kò ní bá mi yẹ̀yà láyà ẹ nínú ibi tó wà. Ìwọ ọmọ òfò yìí, fún pé mi ò wá fún ẹ, wá fún mi, ó máa ṣòfò kọ́dún yìí tó parí ni. Àdàbí tó bá yẹ pé mo bá dárúkọ ẹ, bàbá rà ẹ dákẹ́. Àdàbí tọkọ mi bá dárúkọ ẹ, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ṣé olóyè olórí burúkú lọ́mọ ni? Because ẹ mọ̀ nǹkan tí mo ṣe ń bínú. Mi ò mọ̀ ṣé mo èmi kàn ń ṣeré. Ẹ má bínú tẹ ẹ̀yin tèmi, pardon my manner. Mo kàn ṣeré jẹ normally ṣe mọ̀. Life is too short to be miserable. Àwọn èèyàn gbogbo ìgò bọ́ta torí mo ṣe ni mò ń wò bí àwọn màmí ìyálé ọ̀kan. Àwọn èèyàn ló ń kú pípípípípí yìí. Ṣé mo kàn èèyàn kàn ń ṣe yẹ̀yẹ́, èèyàn rẹ́rìn. For the past 2-3 weeks, mo kàn ń lọ out of iṣẹ́ ni. Kò sí nǹkan tó ṣe mí, but mo kàn try láti calm it down ni. Gbogbo kinní náà, a máa ṣe wàhálà, a máa filẹ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe rí ilé ayé nìyẹn. Kí ló ṣe ẹ́ tí ilé ayé nìyẹn lára? Kí ló ń gbé tó ń gbin? Ta ló ń bá ẹ fà? Ta ló ń bá fà? Páàgùn yọ ẹ lẹ́nu. Kò fẹ́ bá mi yẹ̀yà ẹ nínú ibi tó jẹrà sí ni. Kò fẹ́ bá mi yẹ̀yà ẹ ni. Ṣọ́ra àwọn mentor ẹ tó rún ẹ sí mi. Ṣọwárí tó wà lọ́wọ́ ẹ tó bá gbé jáde, ó máa ṣánkú kí oṣù táwa yìí kó tó parí ni. Èmi ló fẹ́ dùn kòkò mọ́. Wọn sọ fún ẹni àbó ògbọ́ tẹ́lẹ̀. Ẹ wá wo ohun tó ṣe. Tẹ bá wá rí ibi tí mo ti bu, tí mo ti stage show fún, àbí ibi tọkọ mi ti stage show fún, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ tag mi àbí kẹ tag ọkọ mi. Aláàjì ò gbọdọ̀ rí nǹkan tí mo ń ṣe. Èmi lókun dì í. Wọ́n mẹ́mi wá bí ni. Abẹ́ kì í gbọ́ tí máa ń sọ pé mi ò san bill kọ́bọ̀. Ìwọ ló fọkọ̀, ìwọ ló ń sanwó ọkọ̀, ìwọ ló ń sanwó oko. Wọ́n mẹ́mi débi ni, wọ́n mẹ́mi lọ àjà àwọn ará àdúgbò wa rèé. 2 weeks tó ní mo mọ̀. Mo rò bó ṣí èrè. Owó tọkọ mi ń gbà, tọkọ ẹ bá gbà, kò ní máa fẹ́ kàn délé arọ́kọ ẹ lẹ́lẹ́ náà. Mr Bingo, ìyàwó la rò bá já, àmọ́ pọ́kọ gan ti di bingo. Tó bá wo wàá ló béèrè tó yìí, ó wọ́n sọ fún ẹ, ò gbọ́ tẹ́lẹ̀. Alájí ti rí mi ni mo dáràn. Kí ló send sí mi? Wo ayé ẹ máa ta sí mi lọ́wọ́. Èmi ni wọ́n fẹ́ dín kúkú lajà mọ́. Ẹjọ́ kí ni mo kọ́? Ẹ jẹ́ kọ́kọ́ lọ sórí kébì, ó máa gbé message mi wá. Mo ti sùn àná yẹn, mo ti tètè sùn. Even aláàjì wọlé, ó bá mi ni. Mi ò fà á lọ́lọ́run lọ́wọ́. Ọmọ òfò lọ́mọ yẹn, ọmọ òfò tẹnu òka táṣọ ò lè ka ni. Kò ní bá mi yẹ já ẹ, kò ní yẹ spam tó bí ẹ. Ìwọ ọmọ òṣì tó rojọ́ tó gbẹ tán yìí. Mo ń pẹ́ ẹni náà. Ó rò bí mo ń bẹ̀rù ẹ, mo ń bẹ̀rù ẹ bí mo ṣe tó yìí. Kò ní dá fáwọn alátìlẹyìn, àwọn mẹ́tọ́ ẹ máa ṣòfò ni. Mo ń bẹ̀rù ẹ. Ah, ó dà pé ẹ mọ̀ àdúgbò tí mo ti wá, ẹ mọ̀ mí. Ó dà pé ẹ mọ̀ àdúgbò tí mo ti wá. Mò ń bá yín fẹ́ yín. Ẹ rò bí mo soft target ni mí. Then another thing, D Williams, nítorí wọ́n ló dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sílẹ̀. Tá láàárọ̀ bá ní kó dáa fún alálẹ̀ òní jókòó yẹ ẹ́, torí jẹ́jẹ́ mi ni mo jókòó. Ṣọ́n àpò ti sórí burúkú the other time. Ẹ̀yin AJ team, mò ń pè yín nísìn. Ẹ̀yin AJ team, ẹ bá mi kìlọ̀ fún D Williams kí n tó bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀ nílùú yìí. I'm a law abiding citizen. Mo dẹ̀ mọ law, mo mọ rules and regulation. Ẹ bá mi pè D Williams níbi tó ti ń gbọ́, torí nǹkan máa kán lù. Mo pe ẹ̀yin AJ team for the first time. Ẹ pè é, ẹ bá mi pè D Williams. Enough of this foolishness. Ẹ bá mi pè é. Ẹ gbàgbé ẹni tó pìsì mi, ọmọ òfò tí ò rẹ ní bá sọ̀rọ̀ yìí mà ní. Ọmọ òṣìtẹ́nu òkà tó yẹ pé gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀gán sọ pé àwọn ò ṣe mọ́. Kò ní yẹ, kò ní yẹ wèrè tó gbé ẹ sínú ilé àbí tó gbé sínú ilé. Olórí ibú number 5 tó náà wá mú ring márùn tó tò sọ́wọ́. Kò ní yẹ, kò ní yọ ìka ẹ̀ bí ìka ṣíkìn yẹn, kò ní bá mi dá fún ẹ. Ah, mò ń pẹ́ rò bóyá you are others. Lizard, Ayé ẹ̀ máa ta sí mi lọ́wọ́. Yẹn ń tẹ̀fẹ́ nú mi kí ọkọ mi tó dé, kò sí nílé. Kò dẹ̀ ní bá mi yẹ. Ẹ má bá mi gbọ́ o. Èmi ni wọ́n fẹ́ dúnkùkù lajà mọ́. Kò ní dáa fáwọn tó rán ẹ, kò ní dáa fún wọn tó rán yàn. Ẹ bá mi lísìn.
Torí mi máa ń gbé Ìjà pín mi ni.
Ìtọ́yàn.
Sọtí bá máa lórí fọ́, àwọn èèyàn ní sọ pé à mo kọ́kọ́ fẹ́ establish, mo fẹ́ ṣe show, mo fẹ́ establish because of money, because of material things, and I have to establish that. When it comes to how to deal with ìtàn bó ṣe dé ìlú òyìnbó, ìtàn then ìyàwó Almoruf.
Yes, gága.
Ìtàn bó ti pẹ́ gan tó ti wá fún mi, tí ọkọ ti pẹ́ gan tó ti wá fún mi.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Lórí burúkú tó ń ṣe lọ́dọ̀
Tí ìyá ẹ ṣe tó fi ṣánkú sínú unfinished building, uncompleted building.
O ò ní wùlà olórí burúkú aṣòṣì máa mọ̀ ìwà láìní tìjú.
Tó bá ba débi tí mo bá dé, ayé ẹ̀ ò ní ta síbi tó kó China sí, China baby.
Tí n bá mú ìyá ẹ̀, ọmọ pé mo mí yẹn, mo ní material lọ́wọ́. Kí n tó wá fún ẹ, máa fún ẹ ní long break. Tí n bá wá fún ẹ, mo ti ní material ẹ. Tí n bá kọlu ìyá ẹ, ò ní survive. Yes kẹ. Yẹ̀kínì, tí n bá mú ẹ, Yẹ̀kínì, tí n bá mú ìyá ẹ, ìwọ lòṣì olórí burúkú, ìwà aládùn tó ṣì. Ọkọ wèrè tó ń gbé kiri, aṣọ bọ́dì bá ẹ̀ ń jí. Ọkọ ẹ̀sìn, ọkọ òfò tó ń gbé kiri bẹ́ẹ̀ jọ ń ṣe ṣòfò mi. Mo mọ̀ mọ̀ dákẹ́ ni. Mò ń wù ẹ́ torí tí n bá máa kọlu ìyá ẹ̀. Now, ọ̀rọ̀ tí kàn yẹn. Torí mi máa ń gbé bọ́ǹbù lọ sí.
Ẹ gbà mí, mélòó gangan lè rà tó lárùn ń yọ̀ òun lẹ́nu? Ẹ gbà mí lọ́wọ́ lizard, èyí tó ṣeré tó ṣeré tì, ó tajà ó tajà tì. Ọmọ kẹrù wọlé, kẹrù wọlé, yédèmọ gbàgbé packaging, kẹrù wọlé. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ yìí, ẹ lọ bá mi mú ibi tẹ́ ti rí ibi tí mo ti stage show fún Lizzy àbí tọkọ mi ti stage show. Number one, wọn sọ fún ẹ tán ni àwọn informant ẹ, àwọn professional gbéborùn, àwọn tó yẹ pé wọ́n múra bíi Father Christmas ń bíbà yìí ni wọ́n máa wọ leggings lórí multicolour socks. Àwa tá kọ́ wọn ní múra ni. Àwọn informant yìí tí wọ́n rojú wọn lójú, àwọn professional gbéborùn tó dẹ́ pé wọ́n máa wọ tight lórí multicolour socks ni, àwa tá kọ́ wọn ní múra ni. Àwọn grandma ẹ, àwọn tá kọ́ wọn múra rèé. Àwọn informant yín sẹ́, èmi ò ń yọ́yọ́ jẹyọ tèmi, èmi ò dẹ̀ ń rányàn. Tí spirit mi bá dẹ̀ ti ń sọ nǹkan fún mi, kò mẹ́fọ́ rí. Ẹ bring it on, ẹ máa bọ̀ wá adé yìí. Ẹ ó dà pé ẹ tí ì rí mi rí, màá wá ṣó yín. Ẹ tí ì rí mi rí, ẹ máa bọ̀. Tẹ́tírí bí mo ṣe rí rèé. Ó ní ìwọ ló lè bọ́ta láìkún powder. Ìwọ ọmọ òfò tẹnu òkátá ṣòká yìí, ìwọ ọmọ òṣì tẹnu òkátá ṣòká yìí. Mo wá ń lọ sórí péjì KB torí D Williams, ó máa ṣòfò ní Tógo bá ń jẹ́ tọlọ́run. Ọlá pé mi ò tọ́ ẹ, ọlá pé mi ò dárúkọ ẹ, àti tó bá jí tó bá mú mi, ọlá pé mi ò rí tiẹ̀ rò. Gbogbo ìgbà ló ń wá fún mi, ló ń wá ẹbí mi, ìsinmi ò tún jẹ́ tiẹ̀ mọ́. Ọlá pé mi ò mọ̀ ẹ́ rí. Ẹ̀yin ẹjẹ́ team, ẹ pé torí wọ́n máa ṣọ̀fọ̀ D Williams. Ọlá pé mi ò rí ẹ rí, ó wá ń wá fún mi, òun wá fún family mi, nǹkan tó ń wá wà rí. Ṣó wá rí wọ? Àfi tó bá jí tó bá momi lizard, tó bá jí tó bá fomi wẹ̀, tó bá jí tó bá tẹ̀lẹ̀ nìkan níyà ayé ò ní jẹ́. Bring it on. Ẹ jẹ́ kí n wá lọ sọ́dọ̀ KB. Mo máa ń wà mindful of my comment. Mi kì í kọjá àyè mi, tó ti yé yín, mi kì í kọjá àyè mi. Kí ládàá máyọ̀wá ń ṣe? Ó pò gbé mi. Ó I'm in my daughter university. Ẹ jọ̀ọ́, ẹ má gbé mi o. Ẹ̀hún kí ló lò lánàá náà? Kí ni KB lò lánàá? Mo sùn ní even mi ìmọ̀gbà tọkọ mi wọlé, ọkàn mi balẹ̀. Mi ì ṣàfọkọ sínwín bíi tiẹ̀. Ó mọdún tí mo ti wà ń bí ni mi ì ṣàfọkọ ya wèrè bíi tiẹ̀. Ọkàn mi balẹ̀, mo yó, ebi ò pa mí. Èmi ò bá wọn dáṣà mi ò yó, torí tó wù mí ni mo máa ń jẹ. Tí n bá think of something lẹ́nìí, nǹkan yẹn ni máa ṣe. Mo yó, ebi ò pa mí, mi ò tọrọ jẹ. Mo yó, ebi ò pa mí, mi ò tọrọ jẹ. Ṣùgbọ́n fún pé ó wá fún mi, ó máa ṣẹ̀sìn ni. Kékeré lẹ̀sìn tó ṣe ìwọ olè Ìdúmọ̀tà yìí.
Kékeré lẹ̀sìn tó ṣe yìí fún pé ó wá bá mi láìtọ́ ẹ, wà láì wọn abẹ sunkún lórí ibi, wà láìtàláì fún pé ó wá bá mi láìtọ́ ẹ. Àdàbí tó o bá momi, àdàbí tó o bá tẹ̀lẹ̀, àdàbí tó o bá fomi wẹ̀ nìkan ló ní ṣẹ̀sìn. Mo lọ sọ́dọ̀ KB, mi ò tọ́ ẹ̀. Wọ́n kọ orúkọ ẹ̀, mo sọ fún wọn pé no, ẹ má jẹ́ ká jáàmù àgbákò. Ó ṣí eré ní, ó sínwín mọ́ tilẹ̀ ní. Mò ń pẹ́ ẹ ní, mò ń pẹ́ ẹ nítorí dọ̀dọ̀dọ̀bọ̀dìyẹsà tó gbé sínú ilé, nítorí ọ̀dẹ̀ tó gbé sínú ilé, Mr Senseless tó gbé sínú ilé. Mò ń pẹ́ ẹ ní nítorí ọ̀dẹ̀ kan náà la máa gbà wọnú ilé wa. Tí ò bá mọ̀ kó mọ̀, kò ní bá mi yẹ. Òun ló ṣìnrìn, òun la kọ ajá àbìnrin òfo lẹ́sẹ̀. Ibi tẹ̀mí ti wá, wọ́n máa ń lọ fẹ́yàwó ni, ọkọ wọn ń lọ fọkọ, wọ́n máa ń lọ fẹ́yàwó ni, ìyàwó kì í wá fẹ́ wọn. Kí ló ń gbé tó ń gbìn? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kò ní bá mi yẹ ìyá ẹ níbi tó ti ń jẹrà. Èmi ló fẹ́ fi, èmi ló fẹ́ wá fún àyà máa kọ ẹ o. Ah, báwo ni mo ṣe máa ṣe kíní yìí? Mo ti your reply.
Kéèyàn wà Nàìjíríà Kó jẹ́ pé ẹni tó wà UK, o tún gbọ́dọ̀ monitor wọn.
My comment. Ah, mi mọ̀ mo ní bákan tí mo ṣe rí ṣẹ́rí. Ọlọ́run ló máa yọ mí.
Má ṣe léyìí.
Bẹ́ẹ̀ ni, orí kíní show KB náà ni mo wà lọ́dún yìí. Ẹ yèyé, má bínú pé máa dárúkọ ẹ o, torí bẹ́ẹ̀ ṣe rí mi, mi kí n tara lé mi lọ́pọ̀. Ó lè wára lé mi kó tà mí lọ́pọ̀, á jèrè ẹ̀. Kò sí bó ṣe lè jẹ́ mi ní tara lé mi lọ́pọ̀. Mo wá wà lórí ọ̀dọ̀ KB, mo ò mọ bí mo ṣe rí kíní yẹn.
Ṣe jí dáadáa fọ́dún 5.
So ìjọ yẹn ni KB fẹ́ gbé ọ̀rọ̀ yèyé àdúgbò wa wá. Mo wá comment, mo ní, "Ah no, please don't go there, na our person." Ṣe mọ̀ pé adẹ̀rẹ̀ àwọn tó lọ pè é, tó lọ pè yèyé, excuse me, adẹ̀rẹ̀ àwọn tó lọ pè yèyé pé à wọ́n sọ̀rọ̀ ẹ lọ́dọ̀ KB o, alájà wa ń dá sí i. Yèyé ò wá lè pè mí, ó wá pe ọ̀rẹ́ mi pé à mo ṣe nǹkan báyìí báyìí báyìí. Mo ní à mi ì ṣe é. Ok, kíní yẹn ni mo fẹ́ ṣe é sìn, á gbé àwọn comment mi wá, mi ì dẹ̀ wá rí ṣe mọ́.
Èrè kí ni mo fẹ́ gbà ń bẹ̀?
Ẹ jẹ́ kí n wo overview.
Mi ìṣẹ́ni tó yàn rẹ̀, mi ń kọ́ rẹ̀, mi yàn rẹ̀. Endurance ni mo fi dúró.
Ẹ wò mí, ẹ jẹ́ kí n tún wò náà comment. Ah, Mò ń bọ̀ náà.
Ẹ̀mọ́ tójú mi rí.
Ó yẹ kó lè gbá àwọn comment mi wá torí mi mọ ohun tó ní mo kọ. Mi ò mọ ohun tó ní mo kọ. Ó dẹ̀ wá wá fún mi, wọ́n tiẹ̀ wá bá mi.
Kéèyàn wà Nàìjíríà.
Kó sì lọ, kó sì lọ, ẹlẹ́jọ́ òfò arógbẹ́ntómi ẹ̀wà. Wọ́n dẹ̀ wá tiẹ̀ wá bá mi. O ò sọ fún wọn pé kán fi mí lẹ̀, o ò sọ fún wọn pé àná o. Kò ní bá mi yẹ ìyá ẹ níbi tó wà. Ìyá ẹ ni máa bú tó rọ́mọ òfò ní ọmọ 1982 nìyẹn. Kò ní bá mi yẹ ìyá ẹ níbi tó tẹ́gbẹ̀ẹ́ ìjẹrà sí. Ó fẹ́ ṣánkú ni, ṣó fẹ́ ṣánkú ni? Tó bá gbé mi wò, wọ́n ní wo ẹ̀yin fowó ṣoògùn ni o, ẹ̀yin fi owó ṣoògùn. Wọ́n ní you can comment as you like. Mi ò tiẹ̀ wá kọ anything derogatory. Ẹ̀yin máa ń fowó ṣoògùn ni o, máa pọ́ bá tó ní mí ni o. Àdàbí tí mo bá bá wọn lo ẹbu kankan, àdàbí tí n bá jáwé àbí tí n bá wo egbò nìkan ló máa activate lára mi o. Ẹ̀yin fowó ṣoògùn ni o. Ayé babalábúlé gan ò ní da. Bá ń jíṣẹ́ fún babalábúlé, ó dà pé ó fẹ́ gbé mi wò, ó fẹ́ mọ irú ẹni tí mo jẹ́. Tó bá dánwò, ìwọ á lọ. Wàláì, tó bá dánwò, ìwọ á lọ. Ó ń gbórúkọ mi ò sá, kò ní bá mi yẹ. Kí ló kí ló kí ló kí ló kí ló gbé mi ganan? Kí ló gbé tó ń gbin tó dẹ̀ ṣe gànràn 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 gànràn? Ìwọ tó yẹ kó lọ hide, wó gbogbo àwọn èèyàn ẹ, wó gbogbo àwọn èèyàn ẹ. Kíní ló gbé kíní jáde? Ẹkùn Làtífá Jennifer náà ṣe, Mercy Aigbe ṣe, Mercy Aigbe náà fọkọlọkọ kò síwìn. Kí ló ṣe ẹ? Kí ló ṣe ẹ? Mercy Aigbe yẹn kò ya wèrè. Ọkọ ẹ tún lọ, ó tún lọ síbi graduation àwọn ọmọ ẹ, kò síwìn kó tó dé. Kò ní bá mi yẹ ìyá ẹ. Ìyá ẹ, mọ́mísí ẹ ni máa bú. Mọ́mísí ẹ tó kọ́ ẹ tó gbọ́, ìyá ẹ ni máa bú. Àwọn èèyàn ti bẹ̀ mí, ṣùgbọ́n tí n bá ṣe eléyìí, ìwọ tẹnu ò ká aṣọ ò lè ká ẹ. Nígbà tó yẹ pé wọ́n ló fowó fọ́kọ ẹ, fowó ra ring, ẹ fowó ra gown, ẹ tún lọ ṣe ní tennis kínní lórí field. Ojú òtí ẹ ni wọ́n wù ẹ́ láwò sunkún wo rẹ̀ láwò rẹ̀ rìn. Ta ni ẹ? Who are you? Dam bangara sí ẹ, ta ló jẹ́? Kò ní bá mi yẹ, kò ní yẹ gbogbo mentor tó wà lẹ́yìn ẹ, kò ní yẹ ẹni tó dẹ̀ sí mi. Lọ sọ fáwọn mentor ẹ, kò ní yẹ wọ́n. Àkílódé téèyàn bá lóun jókòó láì mi ò tún lè ṣeré mọ́ ni, mi ò lè free, mi ò lè free ni. Wọ́n fẹ́ dojú lé yín ni.
Ẹ wo inú small hut tí wọ́n fi mí sí, ó tẹ́ mi lọ́rùn dọ́ba. Ìwọ tó wà nínú ilé glass house tó ń sunkún, kò ní bá mi yẹ̀yà ẹ nínú gbòòbí tó wà. Ṣáà lọ sanwó ilẹ̀ tó fi sìn yá ẹ, lọ sanwó ilẹ̀ tó fi sìn yá ẹ. Fàyàrọ fàyàrọ, wọ́n ní ká ẹ ṣí PDF tẹ fi sanwó. Olè orò bá mọ̀ pé ẹ jalè ni. Kò ní yẹ mi ò sọ rí, mo sọ lé ní. Kò ní bá mi yẹ̀yà ẹ, olè fàyàrọ. Ilẹ̀ wa mọ́ bólóró ẹ, wọ́n ní kò yé jẹ́ èèwọ̀, wọ́n ní kò yé jẹ́ èèwọ̀. VP ẹ ó sọ, ó ní kò yé jẹ́ èèwọ̀, ó ń jẹ́ èèwọ̀. Èèwọ̀ ló jẹ́ kán mú ẹ náà. Ó lọ sí oníka ṣíkìn, èmi ni wọ́n fẹ́ bú. Ó rẹ́ran lára mi ni. Ó rojọ́ títí ó gbẹ tòbòtòbò. Ogó nìyẹn ò ní máa fo fẹ́ǹsì kó máa jáde lọ. Ó rò bí gbogbo bó ṣe lọ ń bẹ̀ yẹn wálé àmọ́ ni. Kò ní bá mi yẹ̀yà ẹ. Wá kó lọ yíwọ́ ẹ síbi àrùsì tó bá wá fún mi, iná máa dáhùn lára ẹ. Kò ní yẹ, kò ní yẹ àwọn mẹ́ńtọ̀ ẹ. Tó bá wá fún mi, wàá jóná lóye. Sọ́dọ̀ mi tí mo mú yẹn, wọ́n ṣàǹsì. Àfi tó bá jí tó bá mú mi, tó bá jí tó bá tẹ̀lẹ̀, àfi tó bá jí tó bá bomi sórí kó bomi sára. Ìwọ ló ṣe ọmọ òfò tẹnu òkà. Èmi ni wọ́n fẹ́ fi ta yín, kò ní bá mi ṣọwárí tó wà lọ́wọ́ ẹ̀. Tó bá gbé jáde, iná máa dáhùn lára ẹ̀, ara máa sán pa ẹ́ ni. Àá tábà wá ní pé àjàbí irú ẹ ní àbẹ́ ìgbà mi mélòó lè rà tó aràn yọ̀ òun lẹ́nu. Ọlọ́run yọ ẹ́ tí mi ò sí níbi tó wà. Máa kó ìkan wá, àwa ọmọ Èbúté Mẹ́ta, máa kó ìkan sẹ́yìn mọ́tò, máa wá fún yẹn látòkèdélẹ̀ àti wá àti gọ̀lúgọ̀ tó mú sínú ilé tó ló fọkọ. Kò ní bá mi yẹ̀yà ẹ̀ yáṣọ́ pàdé ẹ fi mí sílẹ̀, mo bọ́ lọ́wọ́. Kò ní bá mi dá fún ìyá ẹnu ibi tó wà. Tàbí àbí síwí bá yọ̀ yá ẹ lẹ́nu tó sí ìwọ tí ìyá ẹ ò jèrè ẹ, ó wá fẹ́ sọ̀rọ̀ sí mi. Mo kọ́lé fún ìyá mi. Ọ̀rọ̀ táwọn olórí burúkú mẹ́ńtọ̀ ẹ̀ ń sọ ló ń gbọ́, ló ń gbọ́. Mo kọ́lé fún ìyá mi, ilé tí mo kọ́ ní ìyá mi ń gbé. Ah, bó kọ́ 10 bedroom, kò ní sùn dẹyọ kan lọ. Ìgbà tó di pọ́n fẹ́ máa yọ bẹ́ẹ̀ ni mo fi second flat ni mo fi rent. Kò ní bá mi yẹ̀yà ẹ. Jẹ́ fi gbogbo ìgbà tí mò ń ṣe lọ́wọ́ hàn ẹ́. Kò ní yẹ, kò ní yẹ mọ́dà tó bí ẹ. Ó pè wọ́n, èmi, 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 ẹ̀rù ò bá ẹ. Ah, ẹ̀rù ò bá ẹ. Ah, ó dà pé mi tí unveil fún yín, mi ò tí unveil fún yín. Borí pé máa wò ó sí ẹ, wọ́n lọ ń gbórí sí ni. Ọmọ pàwọ̀ ọmọ àpárò, àwọn ọmọ Èbúté Mẹ́ta, mo fẹ́ rọra show sample fún wọn. Kò ní bá mi yẹ sórí tó wà lọ́wọ́ ẹ̀, tó bá mu jáde, ó máa jóná ni. Iná máa gbìn nílé ẹ̀, ìwọ nìkan ló máa jóná. Kò ní bá mi yẹ. Kí ló ń ṣèwọ náà tá a mọ̀ ibi tó lọ? Mo sì rí ẹ̀ náà tí ò rí. Kò ní bá mi yẹ. Èmi, èmi, mo ní messenger àti ẹ̀kọ́. Kí ló ń ṣe gbogbo kínní? Another one lélẹ́yìí, àbẹ́mi kọ́lẹ̀ ń wò yìí. Kò ní bá mi yẹ yín. Àbẹ́mi kọ́lẹ̀ ń wò tí wọ́n tán mú mi ọ̀nà àwẹ́ yìí. Kò ní bá mi yẹ yín. Àwọn ò ń ṣe fìlà pàpà kí n pariwo. Another one lélẹ́yìí, ẹ ṣáà rí pé kì í ṣe structure yẹn. Kò ní bá mi yẹ ya yín. Ìwọ tó lọ sóyìnbó tó gbò, ọpẹ́lọpẹ́ Mùnírù lára ẹ. Ìwọ tó fòwò gbalé ṣúgà, ilé pálí ṣúgà, ọpẹ́lọpẹ́ Mùnírù lára ẹ. Èmi ló fẹ́ wá fún. Táláàárọ̀ bá ní kó dáa fún alálẹ́ òní jẹ́ òye fún pò tiẹ̀ wá bá mi láì wá bá ẹ, mo tún pẹ́ ó máa ṣòfò dànù ni wọ́n gbogbo ohun tó tara ẹ̀ jáde. We no dey make noise. Àwọn ò ń pariwo. Kì í ṣe kéyìn ṣe wọ́n tí wọ́n tì níbo ní kíní ìtì ẹ̀wà gan àti ẹ̀rí. Àmọ́ kókó tínú bá ti ń bí mi máa ń wà disorganized. Èmi ni wọ́n fẹ́ wá yín sí lára ọrùn ẹ̀ ń ṣẹ́ ojú yọ ọmọ rogun. Ó fẹ́ wá bá mi, ẹrù ó bá ẹ. Ó wá jókòó sórí àlééfà ẹ, ó fẹ́ máa wọ ẹnu sí mi lára. Ara máa sán pa gbogbo ohun tó tara ẹ̀ jáde. Ara máa pa ẹ́ mọ́ bí tó wà yẹn ni. Ó rà pé ó mọ̀ mi nítorí pé mo máa rẹ́rìn sísìsìn, mo máa ń ṣeré, máa sáré. Ẹ má wọrí. Ó ń rèé ìgbà tó ń ṣe inú kíchìn lọ́wọ́ rèé. Ó ń rèé. Olórí burúkú ni gbogbo yín, olórí burúkú, ẹ̀yin ẹni òfò, ẹni àdánù. Ìgbà tí mo lọ inspect ni, kò ní yẹ yín. Ìgbà táwọn má jẹ́ ń fọ àwọn ọmọ ọlọ́mọ wọn, kò ní bá mi dá fún yín. Yẹn yọ géètì ilé mi rèé, kò ní yẹ yín. Ẹ̀yin tíbi tẹ́ wà ògbè tẹ́ ẹ̀ gba kínní lọ, èmi rèé pẹ̀lú ẹ̀gbọ́n ọkọ mi nínú ilé, ilé tí mo kọ́ fún ìyá mi rèé. Kò ní bá mi dá fún yín. Àwọn olópàtàn fún yín pé kò dá fún wọn, ilé ò dá fún wọn. Ìwọ ló máa wò ó rèé. Kò ní bá mi dá fún yín, kò ní yẹ yín. Ẹnu tẹ́ fi sọ yẹn máa ṣòfò kú ni. Ilé tẹ́mi kọ́ fún ìyá tèmi rèé. Kò ní bá mi dá fún gbogbo yín tẹ́jọ́ ń sọ níbi tẹ́ ti ń sọ. Àwọn nílé ògbè lọ́nà ògbè.
Kò ní yẹ yín, kò ní yẹ ẹnu tẹ́ fi sọ. Ẹ fi wọ́tà lẹ̀, mo ti momi, mo ti fomi ṣe kinní fún wọn. Èmi lẹ́yìn fẹ́, èmi lẹ fẹ́ máa yọ. Mo rí ibì kan tí àwọn sink wà, ó ń rèé. Kò tún ní bá mi dá fún yín. Àwọn wo ni wọn rí ṣe? Ẹ tún dànù. Àwọn ń pariwo. Ẹ jẹ́ ń tún lọ mú kinní wá fún yín. Kò ní bá mi yẹ yín. Ẹ dẹ̀ ń sọ, à ń wò yín, ẹ ń sọ, à ń wò yín. Sáwọn ilé táwọn yàrá ya yín tán fún tán fáwọn ọkọ yín tẹ̀ ń gbé, àwọn ilé àbẹ̀rẹ̀ wò. Kò ní bá mi dá fún yín. Bọ́dà ro tì mí, ẹ yìí fi mí lẹ́nu nù. Ṣé mo tá bá ń wò pé à ń pẹ́ wọn, ẹ wo bí mo ṣe ṣe chat lánàá wà. Ọlọ́run rí i pé mo kọ̀ wó pé hey, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì mí mọ̀ pé lórí burúkú ẹni tí wọn kì í ṣàánú fún ẹni. Bísí bá mi ti ká bọ̀ lójú ṣáná sí loud. Kò ní bá mi dá fún yàrá ìyá ẹ, kò ní bá mi dá fún ìyá ẹ. Ìyá ẹ ni máa bú ìwọ ọmọ òfò, ẹnu òka ẹ, aṣọ òka ẹ. Ẹbí ọkọ mélòó ló wá ẹ wá rí? Ìgbà táwa ń kú òǹlé, àbúrò ọkọ mi ló gbélé táwa wà. Àwọn èèyàn ọkọ mi, mo kó wọn mọ́ra ni. Kò ní bá mi yẹ, kò ní yẹ. Kí ló ẹ forí burúkú? Ẹ má bínú ẹ̀yin tèmi. Gbọ́gbà míì ó máa ń da kéèyàn máa ẹ fẹ́ máa dé dúkùkù lajà mọ́ mi. Àwọn tó ń rọjò orí burúkú fún yín, àwọn professional gbéborùn onímọ̀ sọ́ọ̀tì mo ti kọ́ lọ. Àwọn táwa kọ́ wọn múra ni. Mo ṣe ṣáàtì fún fi sọ̀rọ̀ nípa owó wà lọ́wọ́ ẹ̀. Kí ló forí burúkú? Kí ni ìmúra orí burúkú? Èmi lẹ́yà fẹ́ máa sọ̀rọ̀ fún. Àwọn yẹn máa ń lóògùn èrò arò níwọ̀n torí ẹ̀tọ́ bá ti bẹ̀rẹ̀ máa ń wò wọ́n gbádùn ẹni bí wèrè ló ń rí wèrè. Ẹ pé ń jọ mi eyebrow máa lọ báyìí kíní wọ́n ti wá ń lọ bí wọ́n ti ń ṣèpù eyebrow sí, wọ́n ti doge. Àwa ló fẹ́ fi ta yín. Ẹ máa ṣánkú ni gbogbo yín, ẹ máa ṣánkú ni. Kí ló dé? Ah, tàbá wá ṣe pé wèrè sùn, wèrè sùn, ó wá fẹ́ súnmọ́ mi, má tẹ̀ ẹ́ pa ni. Ọlọ́run ju ẹ tó yẹ pé location kan náà la wà kọ́ la wà. Máa drive wá sílé ẹ̀, máa kó ikàn sínú mọ́tò. Àwọn ọmọ afẹ́mi ló wọlé yẹn. Máa nà ẹ́ ṣìbá láṣìbò lóní ìwà àtàwọn ta ni kí ló máa nà wèrè tó wà lórí ẹ̀yìn, máa nà jábọ́. Ó ṣí eré ni ìwọ tó fọkọ tó sínwín tó ya wèrè kalẹ̀. Ọkọ tèmi ló mú mi lọ mọ́kà pé wọ́n kò bí wọ́n, òun ló mú mi wá bí. Èmi ò náwó, mi ò ra kàṣà búbù fọkùnrin, mi ò ra bàtà yẹ́lò fọkùnrin, mi ò ra pálí ẹja fọkùnrin. Olòṣì fọkọ sínwín fọkọ ya wèrè. Ìjọ tó ti fọkọ ò ní sinmi. Ó wá rojọ́ rojọ́ rojọ́, wèrè gbẹ tán, ó gbẹ tìkatìka. Ó fẹ́ wá fún mi, ó máa já máa gbàkù. Ó dà pé ó mọ̀ mi, ọmọ Èbúté Mẹ́ta, ọmọ inú báràkì ni mí, ọmọ inú báràkì ni mí. Ó dà pé mo lọ ń dẹmọ fún yín, scarf orí mi ó lọ ń deceive yín. Mi ò nítorí yín yọ ṣẹlẹ̀ sínwín ni. Ìwọ lè dún wọ̀n tàyè, kò ní bá mi yẹ. Ó lè fàyàró ìtẹ̀tí ṣe báyìí fún ẹ, fàyàró. Wọ́n ní kẹ́ ṣí PDF tẹ́lẹ̀ fi sanwó. Fàyàró yàwó lè jagunmẹ̀ òròrú ló ń jáde nínú ọ̀kadà. Olórí ibú apọmọjayé, ọmọ tó pánu ilé ẹ, apọmọjayé, kò ní bá mi yẹ̀yà ẹ. Ẹ̀yin ẹrú ẹ̀ gbé lọ fún bóun náà wà mí kò sùn, kò lójú oorun. Wèrè ti ní insomnia lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Mo sọ fún yín, mo láwọn patient wa ni, àwọn psychiatric patient tó wà láàárọ̀ ni. Ó sá ni wọ́n rò bó ti gbádùn. Nọ́ọ̀sì kan wọlé, ó wá béèrè Mr Williams lọ́wọ́ ẹ̀, ó ló ti gòkè lọ. Ìyẹn wò pé àdúpẹ́ o, ṣìwáwà kejì ti gbádùn o, bóyá kan discharge ẹ̀ náà kò sọ, wèrè ti sá lọ. Ìwọ tó yẹ kó lọ fún voluntary admission pé mo dé, ẹgbàá mi. Ìwọ tó ti ń hallucinate, ó ti wà paranoid, ó ti ń wà paranoid. Gbogbo èèyàn ló fẹ́ pa ẹ́, gbogbo èèyàn ní gbá, gbogbo èèyàn láwo, ò ní lálẹ́, ò ní gbádùn. Ìwọ ní delusion òfò yìí, èmi ló wá fẹ́ fi ta yín. Wàá já màgbákò látara mi tó bá sinmi. Ó lọ béèrè, wọ́n bá mi forí gbárí o, torí mi ní tọ́ ẹ. Àdàbí tí mo bá tọ́ ẹ, bó ṣe lọ́kọ mi ṣe chat fún ẹ pàjọ́ ń bu ẹ yẹn, àdàbí. Ṣùgbọ́n tí mi ò bá tọ́ ẹ, omi á gbé ẹ lọ. Ó mọ̀ mi ni, mo máa ń fira mi pamọ́ fún yín. Ó ní mo ṣe máa ń wọ̀nù yín pé leave me alone. Ó mọ̀ eléyìí ò ní ADHD, àgbàlagbà lòun, mental disorder, psychosis ló ní. Ìwọ tó yẹ kán gbé sórí wèrè, kán gbé sórí medication wèrè, kí ló ń ṣe ẹ́ ná? Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe nìkan? Bẹ́ẹ̀ lè sọ wọ̀nyí wọ̀nyí wọ̀nyí. Ajágé yẹ ẹ̀jẹ̀ nú oyún ni, ajágé yẹ ẹ̀jẹ̀ nú oyún ni. Fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wọlé, kò ní bá mi yẹ̀yà ẹ nínú ibi tó sin sí. Lọ san gbèsè ilẹ̀ tó fi sìn yá ẹ, lọ san gbèsè. Ṣé máa kanra mọ́ mi? Èmi kọ́ mo pààyẹ́ ẹ̀jẹ̀.
Tó.
Ọ̀rẹ́ mi máa tí n bá mú
Olórí burúkú, á dẹ̀ máa ṣe bí pókù síbì kan. Ẹ máa gbọ́n, ẹ wojú olórí burúkú, ó ti rojọ́ rojọ́ rojọ́.
Tí ọkọ ti pẹ́ gan tó ti wá fún mi.
Òun rèé ká lè mọ̀, kò ní bá mi já fún ìyá ẹ̀.
Ìyàwó àlùmọ́lù, tí n bá gbé ẹ ní Lizzy lọ́rùn, o ò ní ìlú.
Olórí burúkú, ó gbọ́ pé wọ́n sọ pé wọ́n fún ní bcmycin, jocomycin, wèrè náà dẹ. Ẹ lo slang tí olórí ibú, copycat, ó copy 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 gbogbo. Ẹ jẹ́ n lọ wọ̀dọ̀ ẹ, kí n lọ wọ̀dọ̀ amẹ̀bọ̀, kí n fi ká ẹ̀hàn yín. Olórí ibú ẹ tó ti kú sáyé òkú ayé, olòṣì oní bling bling, Oní Gambia àgbàmí ọdún dé Yorùbá, àmọ́ góòlù bó tẹ̀ ṣe jẹ́ pé ìṣìnwẹ́rẹ́ là ń wọ̀ yìí, àmọ́ góòlù.
Wà UK.
Olórí ibú tami dànù, àwa káwọn tápẹ́tà olórí burúkú kan tó fẹ́ dànù lásùn àní, àwa ṣe báyìí, àwa rojọ́ rojọ́ rojọ́, a máa nà ọrùn. Ta ló máa raṣọ tó ti ṣépè sí? Ìwọ ọmọ òfò tẹnu òkà táṣọ òkà, olórí ibú wèrè oní bling bling. Èmi nìwọ fẹ́ fi ta yín, kò ní bá mi dá fún ìyá ẹ nínú ibi tó kú sí. Ìwọ tí ìyá ẹ ò jèrè, ìyá mi jèrè mi, bàbá mi jèrè mi. Mo tún wà láyé, mo tún kọ́lé fún ìyá mi, ìyẹn tún tọ́pẹ́. Mo tún bímọ, mo tún rọ́mọ mọ́. Ìyá ẹ̀ ṣọ́kú ni, kò rọ́mọ, kò rọ́mọ mọ́. Kò ní bá mi dá fún ìyá ẹ̀. Ta ló mọ irúwọ̀ òfò tí ìyá ẹ̀ wù ládùúgbò kó tó kú sínú unfinished building? Ìyá ẹ̀ tó sọ pé ló máa tì í mọ́lé nígbà tó bá fẹ́ lọ art, ìyá máa yọ jáde, á lọ máa tọrọ owó. Èmi ni ìwọ ní pass mi lọ́wọ́. Ṣé pass tó ń sọ ládùúgbò wa láti 2014 ṣòro ẹni tó bẹ̀rẹ̀ àdàbí tó bá yẹ pé bó ṣe jẹ́ nìyẹn. Kò sí tó bá kó nǹkan ogún jọ nílùú yóò máa lọ lófo ni, àdàbí tó bá yẹ pé bó ṣe rí nìyẹn. Tó bá n tó sọ tó fi bẹ̀rẹ̀ rúmọ̀ yìí, tó bá kó nǹkan ogún jọ, àdàbí tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, tó sọ nǹkan tí ò mọ̀ nípa mi, tó wá di nǹkan tí wọ́n sọ káàkiri, ó máa lọ lọ́wọ́ òfo ni. Ẹni tó bẹ̀rẹ̀, torí gbogbo ọjọ́ tí bá ti rántí àbí tí wọ́n bá ti fi sọ̀rọ̀ sí mi, mo máa ń gbé wọn rè, mo máa ń gbé wọn ṣépè ni. Tó bá fi ọwọ́ ṣiṣẹ́, ó máa fẹsẹ̀ dànù ni, àfi tó bá rí bẹ́ẹ̀ lókù. Tó bá dá fún láàárọ̀, àbàjẹ́ lálẹ́ ni. Mi ń sọ jù lọ. Tó bá yẹ lẹ́yìn yẹn, tó bá mú tó wà lọ́wọ́ ẹ̀ jáde, ọkọ ẹ̀ máa gbókù ẹ̀ jáde nulẹ̀ ni. Ìsọ̀rọ̀ ẹ̀ fún yàn rí. Kí ló dé ná? Kí ló dé? Wọ́n sẹran mẹ́ran kọ̀ọ̀kan pa ni. Wọ́n kọ́rúkọ ẹ̀ bí mo ní no, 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 mi ò dárúkọ ẹ̀. Ó rò bí mò ń bẹ̀rù ẹ̀ ni. Ó rò mi ìbẹ̀rù ẹ̀. Who you be? Mi ìbẹ̀rù ẹ̀. Who you be? Èmi ni wọ́n fẹ́ amọ́ fúnigbọ́n mi ní òbẹ̀ ẹlẹ́rù ni. Wọ́n ní ní òtó wo ní àbí wòyàn ní òtó wòyàn. Ìwọ tó yọ tán tó yẹ pé fóòmù ló ń tì bọ̀dì kiri, kò ní bá mi dá fún ìyá ẹ̀. Ó wọ ọmọ ah, mi dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ mi máa flip. Kò ní bá mi dá fún ìyá ẹ̀. Wo dúró ọmọ, kí n change, kí n tọ̀nù fún ẹ. Ó rọ ọmọ, mo máa ń wọṣọ ńlá ni. Ó rọ ọmọ, ó rojọ́ rojọ́ ògbẹ tán. Kò ní bá mi dá fún ìyá ẹ̀. Ìyá tó bí ẹ, tó rìn lọ, tó lọ ṣeré, tó lọ tọrọ owó, kò ní bá mi dá fún ìyá ẹ̀. Ó rojọ́ rojọ́ títí gbogbo ọ̀yàn àyà ẹgbẹ́. Ó rè mílíkì industry ni, àtọmọ àti bàbá tó mú tán rèé. Kò ní bá mi yẹ. Bó ló ti fẹ́ bẹ̀rẹ̀? Bó ló ti fẹ́ bẹ̀rẹ̀? Máa sá fún ẹ. Mo ń pẹ́ ẹ ní torí mo ní pé wèrè ni ẹ. Mi ìfẹ́ dákún wèrè ẹ. Mo ní pé o ti sínwìn. Mo ní pé ọ̀rọ̀ ẹ need medication. Ó yẹ kó willingly kó lọ fúnra ẹ ní voluntary admission ni. Tẹ bá wá rí mi pé mo wà wé ẹ, ó ti rọ̀ jù, èmi ló máa wá fún. Wọ́n wá rán ẹ wá, ò wá padà, ó tàdí mẹ́yìn. Kò ní yẹ ìyá ẹ, kò ní yẹ ìyá tó bí ẹ, tó kú sínú unfinished building, tí ò jèrè ẹ, tí wọn náà ò ní jèrè tó bá tara ẹ jáde. Mo ti rọ́mọ, mo ti rọ́mọ mọ̀. Ìyá bí mi, mo bímọ, ọmọ mi bímọ. Kò ní bá mi yẹ ẹ́. Oríire wo lójú yẹn lọ? Kí ló tún kù tẹ́ ń wá? Àwọn tó kú lánàá, kí ló kó lọ? Ẹni tó kú ń jẹta, kí ló mú lọ? Torí ẹ wálé ayé, ẹ wà máyà. Ẹ̀yin lẹ wálé ayé wá ṣiṣẹ́. Mo ti ṣiṣẹ́ lọ́rùn, mo wá gbowó láyé ni. Kí ni mo fẹ́ tí mi ò rí? Ó wá lọ́kọ mi ṣe stage show fún ẹ, bàbá oníbàbà, ẹni ẹlẹ́ni. Tí wọ́n bá ní irú ọkọ mi, ọkàn abalẹ̀, ò ní ṣí èrè. Ó mọ bá ṣe ń wọ ẹ ni. Àwọn tó wá ń wọ ẹ, gbogbo wọn kọ́ ló nífẹ̀ẹ́. Wọ́n wá wo wèrè tó ń ṣe ni. Wọ́n tún wá mú lámbà, wọ́n wá wo lámbà tó múlẹ̀. Olùṣe onírọ́, ojúmọ́ kan irọ́ kan ni. Ó parọ́ kú, ó parọ́ kú. Ojúmọ́ kan lámbà kan ni wọ́n fi ṣí ẹ ni. Tí páàgùn bá tiẹ̀ ń yọ ẹ lẹ́nu, lọ sáwọn ọ̀dọ́ bàbá lábúlé kọ́ lọ ṣẹ̀rọ̀ fún ẹ. Ó lọ mú ṣín òṣín, ó lọ òyìnbó ògbó, ó rí ibi tó parí ayé ẹ sí. Àìjákà àjọkọ̀gbé, ó rí ibi tó parí ayé ẹ sí. Ẹni tí àjọ bẹ̀rẹ̀ láàárọ̀ ọjọ́ rè ìjọkọ̀gbà, wọ́n lè wà fẹ́ jagbà nísìn. Àìjákà kò dẹ̀ sẹ́ni tó fi predicament ẹ, kò sẹ́ni tó fi bú ẹ. Ibi tó rí bá dáyàn sí ni. Ṣùgbọ́n òtún wá ní jókòó. Kí ló dé tó fọ́kọ tó sì wín kalẹ̀?
Kí ló dé tó ò ní sinmi? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Olówó ayé, olówó ayé, rọra. Ẹ̀hún, kí ló ń pè? Bobby Benson nìyẹn, ilé ẹ̀ nìyẹn ní onípan. Ẹjọ́, kí ni wọ́n ṣe sí oní Rolls Royce, oní boropost, awakọ̀ ọlọ́pàá bíi pé òun ní adigunjalè, awakọ̀ ọlọ́pàá, bó ṣe máa ń kó wọn lọ nìyẹn o. Awakọ̀ ọlọ́pàá, àwọn èèyàn gidi gan ò kọ́ ọlọ́pàá. Awakọ̀ ọlọ́pàá, olórí ibú, awáwà nkárá. Mo tẹ̀ fẹ́ wọ̀ tí mo wọ̀ lánàá, mo ní má jẹ́ ń jọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀, má jẹ́ ń fa nkárá ṣayé òun rè, mi ò tí ì ràn. Awakọ̀ sáǹkárá, olórí ibú, àǹtí àǹkárá wa tó tẹ̀ já àǹtí àǹkárá gan àti bọ́ọ̀lẹ̀ fún ẹ, àṣìírè. Tó o bá yíwọ́ ẹ̀ sí bí arútì tó bá wá bá mi, ó máa ṣòfò ni. Ó rà pé ó mọ̀ mí torí mò ń pẹ́ rògbò wà important, ó wà important. Mo rí pé wèrè ni ẹ, mo rí pé ó kù díẹ̀ káàtó fún ẹ. Kò dẹ̀ sígbà tí mi ò ní fún ẹ lóògùn, èmi ni máa fún ẹ medication, torí mo rí pé wèrè ẹ yìí ti ń pọ̀ jù. Ó rí pé àwọn alátìlẹyìn ẹ̀ ti lé àwọn padà because ọ̀rọ̀ ẹ ti sú wọn. Ibi tó dè wọ́n mọ́, wọ́n ti ń já, ojú wọn ti ń ká. Fògùn ṣayé, fògùn fọ́kọ. Èmi ló wá fẹ́ bá ó jẹ́ yíwẹ̀ sí BRT. Wọ́n sọ fún ẹ, mi ní fìkan pé méjì, àbí torí pé máa ń dẹmọ bíi pé kò sọ̀rọ̀ lẹ́nu mi, máa sọ yá tì yálà yá ẹ̀, máa sọ sí ẹ torí pé máa ṣe báyìí, máa ṣe báyìí. Nítorí irú ẹ̀yin wèrè ilé báyìí la ṣe máa ń ní wèrè ta. Mo rò bó ṣí èrè ó lọ sọ fọkọ ẹ, àjọ máa gba ọdẹ kan náà wọlé ni. Mr Gọ̀ǹgọ̀ṣó èdìdà rẹ̀, èmi ò ra kakí fọkọ, mi ì ra pálí ẹja fọkọ, mi ì ra bàtà yẹ́lò fọkọ. Ẹ awakọ̀ ṣe ní ajá sí ẹ lọ́rùn. Mr Bingo, ìwọ fẹ́ bọ́kọ mi sótẹ́ ẹ̀rọ ọkọ mi tó bú yẹ, tó bá jẹ́ mi ló bú mi, mo máa wá wọ ẹ ni, mo máa wọ ẹ ni. Ó wá ṣe tó fẹ́ wá bọ́kọ mi, jẹ́ ká jọ gbọ́kọ wa síta. Èyí tí wèrè T-shirt tó ń wọ̀ tó ti fẹ̀yìn mọ́ lọ́rùn yìí, èyí tó ponú yẹn, ó fẹ́ kúkú fọlá, ó ṣèdí, ó gbé pépà sọ́yàn, ó ṣe kí ló dé, kí ló dé? Fọmọlọ́mọ lẹ̀, àjọkọ̀gbà àìjákà ẹ̀hún. Kí lórúkọ olórí burúkú òyìnbó tó bá blackmailer ni? Ó tún ti lọ́mọ lọ́mọ, wọ́n rán ọmọ yẹn lọ sí àwọn blackmailer ló rán ọmọ wa. Kí ló dé, kí ló dé tó fúnra ẹ̀ ń sinmi? Olórí burúkú, ọmọ òfò, ọmọ òfò, àkúdà ayá. Gbogbo àwọn family ẹ̀ wà New York, mo mọ̀ kán nu wọn. Ó tẹ̀yà pé máa fẹjọ́ ẹ̀sùn àǹtí Bímbọ́, máa fẹjọ́ ẹ̀sùn àǹtí Bímbọ́lá. Ó dà pé ìjọ tó ti ń ṣe wèrè ẹ, máa pe àǹtí Bímbọ́lá pé kán bá mi pè é níbi tó ti mọ̀ kó lè mọ̀ pé mo mọ̀ ẹ́. Olórí búkú ẹ̀ tó bá dé òkì lè gbòtẹ́ẹ̀lì, ọmọ máa súnlé onílé kiri. Èmi ló fẹ́ rí sí. Kò ní bá mi yẹ̀yà ẹ̀, kò ní bá mi yẹ̀yà ẹ̀ níbi tó sùn tó forí kọ́ sí. Èmi ẹni kò mọ̀ torí pé mo ń dẹ́ mọ́. Tó bá wà ò ní pé lọ orí pé mo ti forí dẹ́ mi mọ̀ wàhálà, mi mọ̀ pé mi mọ̀. Èmi kò jí normal normal, mo kàn tí bá ti less busy mi ṣe wálé ni. Èmi níṣẹ́ ọkọ mi ti lọ, ó rò bọ́kọ mi dẹ́ ọ̀dẹ́kàn délẹ̀ bíi tiẹ̀ tó ń sórí ẹ̀jẹ̀ olórí burúkú tó ti sín ẹja fún. Èmi bẹ̀rù ọkọ mi, èmi lókun di ìwọ lẹ́nu ọkọ òkà. Ìgbà wo ó gbádùn ọkọ? Ọkọ ò gbádùn ẹ̀, ó máa rojọ́ láàárọ̀ bó jí lọ tọ̀ láyé. Èmi ò ń wò ẹ̀ pé mo ti categorize as wèrè. Àwọn èèyàn bíi tiẹ̀ là ń tọ́jú. Mo ti categorize as wèrè, mo ti fún wọn lóògùn darí, mo ti padà sílé because mo ti rí gbogbo àwọn bó ṣe máa ń display yẹn, ó wà lára ẹ̀, wà láìtàláì. Ó ti sínwìn, ó kò tí ì rẹ ni sọ fún ẹ, wọ́n ń pẹ́ ẹ ni. Ó rò bá àwọn ìyá ẹ̀ ò mọ̀ pé sínwìn, wọ́n mọ̀ pé sínwìn. Orí náà sì dáná bọ́ tààrọ̀ lẹ̀ bí ò gbọ́ ṣó ẹ̀, ṣùgbọ́n from wọ́n sọ ó ṣí eré ni. Á dẹ̀ máa pẹ́ yẹn, ẹ̀ dẹ̀ máa rò bóyá you are all that. Kí ló fi rẹ́ ẹ pè náà? Who you be gan-an? Ó bá tún wá fún mi, ara sán pa ẹ́. Wò mí dáadáa, mi ò ń pè kó má dá mi lóhùn, àfi tí mo bá mí nǹkan mi, tí bá mú nǹkan mi mọ́. Mi ò kí ń pè kó má dá mi lóhùn, àfi tí n bá mú nǹkan mi. Má jẹ́ ń jókòó fún ẹ, ayé aṣọ ẹ̀ wà rìn lọ ni wọ́n máa ná ń wá ẹ ni. Tí n bá jókòó fún ẹ, tí a bá ẹ so yíwá sí bí arútí lè ní báyìí, kò yí sẹ́gbẹ̀ẹ́ kan. Ayé bá ti sú ẹ, wábi lọ wọ́ sí olórí burúkú. Èmi mo tó ta mọ́tò ẹ ni. Gbà tó lọ tó lọ bímọ, wọn tó ta mọ́tò tó kó tó dé. Èèyàn máa ń wo sàkún béèyàn bá ṣe fọ́kọ ni. Níjọ́ tẹ̀mí ti dáṣẹ̀ wọnú ilé ọkọ mi báyìí, lọ́kọ mi ti ń ṣoríire. Olórí ibú aṣòṣì mámọ̀ fowó gbọ́kọ. Kó tó dé báyìí, wọ́n ti crash mọ́tò, gbogbo nǹkan wá ń lọ. Lórí ibú oní mùrànù, èmi ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Lọ tún lè ṣe kó tó wá bá mi sọ̀rọ̀, kókó sí lọ. Ìyá mi jẹun mi, kódà ó tún jẹun ọmọ mi, kò ní bá mi yẹ. Àtàwọn tẹjọ́ sọ̀rọ̀ pé ìlú òyìnbó ògbè, àwọn wo ni ìlú òyìnbó ògbè? Àwọn wo? Kò ní bá mi yẹ yín. We no dey make noise.
Ẹ gbogbo òṣì tá ń ṣe tá ń tẹ́ ìkọ́sẹ̀ ìrówó rí. Àwa rówó, àwọn bàbá wa fowó tọ́ wa. Inú báràkì bẹ́ẹ̀ mo dàgbà sí. Béèrè lọ́wọ́ àbúrò mi tó wọlé, mi ò fẹ́ dárúkọ ẹ̀ kó má lọ máa le. Àwọn bàbá mi fowó tọ́ mi. Tó gbogbo mo máa ń wò tẹ́ bá ń ṣòṣì yín, tẹ́ bá ń ṣòṣì, tẹ́ ń show off. Wọn àkọ́ èmi kémi máa show off. Tẹ́ bá ń ṣòṣì, mo máa ń wò yín. Olórí púpọ̀ wá rorò aṣọmọwájú aṣièrè. Òun ló sọ fún pé confirm yẹn kò ní bá mi yẹ yín. Ọmọ ọlọ́pàá lèmi, kò ní bá mi yẹ yín. Ẹ̀yin ọmọ àfìṣẹ́ wò yìí. Bàbá mi lo Fiat, ó lo Peugeot, ó lo Toyota. Kò ní bá mi yẹ yín. Ọmọ ọlọ́pàá làwà. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ owó ní tá ò fowó tọ́ yìí, awo ò lè máa ṣe flapapa. Ó dùn mí pé omi ti ba gbogbo àwọn old photo bàtà and grow up jẹ. Àwọn kòkìní kò ní bá mi yẹ yín. Tá bá sọ pé à ń wò bí bẹ́ẹ̀ yẹn kọ́, ó dẹ̀ wá ń wá fún mi láìṣẹ́, láìrò ẹ̀, láìṣẹ́ anything. Ẹ̀ ó ronú kó wò pé ẹni yìí ò ṣẹ̀ mí ni. Yẹ kó jẹ́ first and the last yẹ. Níjọ́ tó bá tún wá, mo lè torí ẹ̀ wálé. Wàláì, mi nìkan nǹkan tó máa ṣẹlẹ̀, mo lè torí ẹ̀ wálé. Wàláì, àlùkùránì gbọ́ sórí wèrè orí ẹ̀yẹ máa nà jáde. Mo lè torí ẹ̀ wálé. Kò ní bá mi yẹ tí màá fàdírẹ́sì ẹ̀ wẹ́lọ̀. Ó ń ṣí èrè mọ́ tilẹ̀ ni. Wo ni ò tó wo ni àbí tó wòyàn ni ò tó wòyàn? Last month ìyá mi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Àbí gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ lọ fowó kún owó ọjọ́ orí yín, ẹ̀ ń ṣí èrè ni. Tájà ẹ bá ń sínwín kò ní mójú náà ni. Tó bá ń bíyàn lọ́dún méjì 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 báwọn ìyá wa ṣe bí wa, abilékè àrùn ni ẹ. Kò ní bá mi yẹ̀yà ẹ nínú ibi tó sùn sí tí ò ní yíra padà mọ́. Ìyá ẹ máa tún ṣòfò ẹ lẹ́ẹ̀kan sí ni. Ó ń ṣí èrè ni. Wọ́n dárúkọ ẹ bí mo nínú o. Ẹ má jẹ́ jáàmù àgbákò. Ó rò bí mo bẹ̀rù ẹ. Mi bẹ̀rù kankan nu yín. Mo bẹ̀rù wàhálà ni. Mo dẹ̀ bẹ̀rù ẹni tó gbé mi sílé torí kò fẹ́ wàhálà. Torí pa wá ń sọ̀rọ̀ yẹn, rò bẹ́ẹ̀ máa lè máa wá fún wa. Ẹ má bọ̀ wá, ẹ jẹ́ kán má bọ̀ wá, ẹ jẹ́ kán má bọ̀ wá. Àjọkẹ́ mà ní àwọn tó ròyìn fún ẹ, wọn ròyìn fún ẹ dáadáa. Ẹ máa ṣánkú ní gbogbo yín. Fárúkú bí sí bá mi ṣáná sí láàdá, à ń bẹ̀ tẹ́lẹ̀ ni. Olórí burúkú, ológun òfò páàgùn wa ń yọ lẹ́nu, ó wá ń wá fún mi. Má fi kanra ìtàmájẹ́ olóṣì onílẹ̀sì fake. Nígbà ayé ẹ torí ó ti kú, ó ti kú. Nígbà ayé ẹ tó ń sọ̀tàn bí ìyá ẹ ṣe kú sínú unfinished building, àwa tá wá ń wù èrè. Wàláì, mo kó ẹ jẹ. Kárìkẹ́ máa sa ẹ. Ayé ẹ nìyẹn. Ṣọ́ra ayé tó wà, ayé alẹ́ ayé ló ń lò. Ayé ẹ tí ẹ rọmi sí ló ń lò. Ayé mánéjì ló ń lò. Olórí burúkú sẹ̀wá ńjọ́ kan, ó wá fẹ́ gbé ẹ̀wà, ó wá ṣapá báyìí bí apá tọ́kì. Kò ní bá mi dá fún ẹ. Aṣèré lébi ìwọ tó yẹ pé torí ráìsì ló ṣe máa ń lọ patí káàkiri. Èyí oúnjẹ ò ní sèfẹ́ ní ẹlẹ́ni nígbò jẹ́ pàtẹ́nù ló mú yẹn náà. Olórí burúkú tó fẹ́ lọ jóbòdó kó lọ gba torí ńjọ́ kìíní àná, ìwọ ni mo gbèjà náà torí wọ́n fẹ́ wá ré orí ẹni. Orí olórí burúkú yẹn náà wá gbàbọ̀dé tó ṣorí gígùn bí pósí Adélábù. Kò ní bá mi yẹ̀yà ẹ̀. Èmi ló fẹ́ wá fún ògbàjọkẹ́ òòṣà tí ẹ máa yìnrìn ni, tí ẹ máa làbá ní. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Tí kíní kékeré kan bá ti ìmí àtúbà gorí ẹni, ìwọ àbáláàrú ẹ kán mú ẹ, kán mọ́kọ ẹ, kán mú gbogbo yín àtẹlẹ́yìn gàtàgàtà àríkẹ́, kán mú yín, kán dà pọ̀ báyìí, máa ṣá yín mẹ́rẹ̀. Kò ní bá mi dá fún yín. Ọkọ mi fowó oúnjẹ ẹ lẹ̀, èmi ò bọ̀kọ̀, èmi ò fowó rokodo. Nígbà tí mo wà Nàìjíríà, mi ò san kọ́bọ̀. Wàláyà lùkùránì, wàláì tàlà, mi ò san kọ́bọ̀, máa gbowó ni. Ó wá débi o, èmi ló fẹ́ sọ̀rọ̀ sí. Kò ní bá mi yẹ, kò ní yá àwọn mẹ́ńtọ̀ ẹ̀, kò ní yá àwọn tó rán ẹ wá sí mi, kò ní yá àwọn oní sọ́ọ̀sì mo ti kọ́ lọ̀tọ̀ fún yín ní tó fún yín ní kinní ní information, àwọn professional gbèbòrùn, àwọn aṣíèrè. Ẹ bá pẹ́ wá ẹni pé lọ, mo lókun di, ṣùgbọ́n mo mọ̀ pé títorí mi bá tanná lẹ̀, kò sẹ́ni tó lè mú mi. Abẹ́ ṣíèrè ní lọ́pẹ́ mo wá ń wò yín tẹ́lẹ̀ bá kẹ́ Alájà Àjọkẹ́, Alájà Àjọkẹ́, kò ní bá mi da fún yín. Ó lè ó jalè ní Dubai, ó jà ní Gambia, ó ń jalè káàkiri ni, ó lè dìran. Olórí burúkú, wọn wá ṣe náà mọ wèrè wá di miscreant sórí orí Facebook. Ó ní bá mi yẹ̀yà ẹ lọ́sànwó lẹ̀. Ibi la wà, Alájà Fàyàrọ, ibi la wà tán níbi tán sìn ìyá ẹ sí gan, ò san gbèsè ẹ. Fàyàrọ alájà àti gbọ́ fàyàrọ yẹn láti bí 5 years.
Bàbá aláàfin ẹlẹ̀ wọn náà fi ni mo fẹ́ fún ẹ. Tó bá bí ẹ, tó bá bí ìyá ẹ rẹ, kó tún ṣòṣì wá. Ọmọ pé mi gangan ló, èmi gangan ni founder of violence, torí pé mo máa ń wò yìí. Oníbàmí yẹ̀yà tó bí ẹ, ìyá gan-an tó bí ẹ, tí wọ́n gan wá sínwín sí gbòòrò, ó ṣí eré ní yíwọ́ síbi àrùn tí kò ṣì lọ. Abẹ́tí ẹ̀ máa wo pàǹtí ẹ̀wà wèrè tó dàbí ẹran orí rẹ̀ sí. Èmi ló wá wá fún ẹrù ọba ẹ̀. Á dánrú ẹ̀ wò mọ́ o. Mo kàn wọ́n ọ̀nà ẹni má dánrú ẹ̀ wò mọ́ o. Mo máa ṣeré gan o. Wọ́n tó bá lọ gbé sàárà ẹ̀ wo ibi tó gbá mọ́làdé ní kò jóde. Àwọn tẹjọ́ ń fúnra yín ní pàǹdà, tẹjọ́ ń wọ Gambia gbémidé ní kẹkẹ lọ bá o. Ó ń ṣí eré ní. One of mo fẹ́ fún ẹ, tó bá tún wá fún mi, ara máa pa ẹ́ ni. Àdàbí tá a bá rí tiẹ̀ rò, ṣùgbọ́n tá a bá wá fún ẹ tó wá fún wa, ó máa ṣòfò kọ́dún yìí tó parí. Kí ló ń ṣe ẹ́ náà? Asíndẹ̀mádé ẹ́ jẹ́ tún fún ẹ nìkan lórí TikTok. Kò ní bá mi yẹ ìyá ẹ. Èmi ni wọ́n fẹ́ wá fún. Ó wá ń kanra òṣì, ó ranjú kiri. Ó kíní ti tán, fracas ti tán. Àwọn tó dálẹ̀ gan ò jà mọ́. Ayé yẹn má sọ pé àwọn tí ò rí ṣe é mèrè. Kò ní bá mi yẹ yín. Ẹni tí ò mọ̀yàn ló ń fìyàn ṣeré. Ẹ ṣí eré ní. Kí ló ń ṣe yín náà? We no dey loud am. Ìyá mi jèrè mi, ìyá mi jèrè mi. Èmi àtàwọn boys mi rèé. Kò ní bá mi yẹ yín. Ẹ ń ṣí eré ni. Àwọn wo ni ní ìlú òyìnbó ògbè? Ẹ dẹ̀ ń kọrin kan ṣoṣo sáwọn àwọn tó ń ṣe flapapa, tó ń ṣe flapapa. Ta lórí táwọn yẹn rò? Àwọn illiterate, àwọn educated illiterate mà láwọn yẹn. Àwọn tó kàwé, tó kàwé tá a rí ìwé lára wọn, tó yẹ pé ìwé ló kara wọn, ló gbára wọn kọjá. Ẹ bá èmi tẹ́mi bá yí double rocket, ó máa bá lé, ó máa bá ta, á bá everybody. Máa yín ìyá yín pa pìpìpì ní. Ẹ ń ṣí eré ní. Àwọn ò lè fẹ́ wá fún àwọn wo? Ó lójú ẹgbẹ́ mi tó máa níbo ni mo fẹ́ gbà. Kò ní bá mi dá fún ya yín. Ìwọ tí yẹ ò jèrè ẹ, tí ò jẹun ẹ, tó mi omi ọbẹ̀ ẹ bọ́ sí ẹlẹ́nu kó tó kébì. Ó ti kó bá mi. Mo sùn, mo jí lánàá mà ní. Mo bá ní mo ti pẹ́ dé sórí ẹ̀hún D Williams yẹn. Ó máa gbọ́ gbà ò nílé ẹ̀ láìpẹ́. Wọ́n máa rú lọ lẹ́gbẹ̀yìn ní. Olórí burúkú awáyé má ṣe eré. Akọ ajá abìnrin òfo lẹ́sẹ̀. Ẹ̀yin AJ team, mo tún pè yín lẹ́ẹ̀kan sí i. AJ team, ẹ lọ mú ajá yín, toró lórí burúkú yìí náà ló bẹ̀rẹ̀ fracas ńgbà yẹn. Olórí burúkú yìí, ìyá kúńtà yìí, òun ló bẹ̀rẹ̀ fracas ńgbà yẹn. Ẹ lọ mú wèrè yín, ẹ lọ mú so. Èmi ò gbádùn tara o. Tó bá sáwọn tó mú mi, èmi sí ẹ Lizzy, ara máa fọ́jú ẹ ni. Ìwọ ọmọ òfò tó mọ ibi tí ẹgbẹ́ tí yẹ fi sùn. Àwọn wo sórí gbogbo ìgbà tí ó ti ò sí láyé mọ́, òun bá láyé fọwọ́ tì í sìn ni. Àwọn ìgbà tó máa ń jó yẹn, tó máa ń jó, tó ó rí àwọn aṣọ tó máa ń wọ, ó rí ṣàkàbùlà tọ́nà wọlé tó ń wọ̀ sí ni. Ẹ́ ó rí àwọn tọ́nà wọlé tó ń wọ̀ sí ni. Ìgbà ló ń lù ẹ́ sí yìí, ìgbà ló ń lù ẹ́. Èmi ìfúyẹ́ kínní mo wo àǹtí kábàání, àǹtí àkàrà. I no dey make noise. Ó wá wẹni, ó wá yíjú, ó yíjú, ó yíjú, ó wá yíjú wá bá mi, ó máa yíkú ni. Ìwọ ọmọ òfò yìí, ẹnu ò ká aṣọ ò lè ká ẹ. Gbogbo àwọn ẹbí kọ̀yìn sí ẹ. Ṣé bó lẹ́bí àwọn ẹbí ẹ wà New York? Wá wá máa múyàn fáfáfá, wá fẹ́ wá bá mi, ara máa bá mi fọ́jú ọ̀tún ẹ̀ ni. Wo lórí burúkú ọmọ òfò yìí, kò ní bá mi yẹ̀yà ẹlẹ́gbẹ̀ẹ́ bí tó sùn sí, tó kú, tó sùn tí ò yíra padà. Lórí burúkú, èmi ló fẹ́ wá fún. Wọ́n kọ orúkọ ẹ lánàá, mo ní ẹ má ṣe mí tún gbọ́dọ̀ ṣeré mọ́. Ẹ fẹ́ gáàgì mi, ẹ fẹ́ ṣòkì mi, lẹ́yìn tó jẹ́ pé ó mú mi sílé, ò ṣòkì mi. Kò ní tí mò ń ṣe ń bí ìwúnú ayé ó máa dógun mọ́ yín ni. Ẹ mọ̀ pákú fọ́ọ̀gù tó dúró tìkanra tìkanra ni mí. Gbogbo wèrè tẹ́ ṣe ń gbà yẹn, ẹ fẹ́ padà wá, máa jojú yín wàláì, máa yọ, máa tẹ̀ mọ́lẹ̀ báyìí pa. Kò ní bá mi yẹ yín, kò ní bá mi da fún yín. Ó dà pẹ́ mọ̀ mi. Ojú ẹlẹ́gbà kan stain abúlé ńlá má wọlé o. Tẹ́ bá dánwò, ìwò yín á lọ. Ó dà pọ́n sọ fún yín. I no dey find person trouble o. I no dey find person o. But tó bá lọ wá mi, tẹ́ bá pé wá ẹ̀ ní pé lọ. Monopoly wèrè mélòó ni wọ̀ ni ìwọ tó kọ àṣàlẹ̀ ayé? Gbogbo àwọn tó ní páàsì wọn, kí ló ṣe wọn? Wọ́n tún soríire ní VPS ọ̀nà. Gbogbo àwọn tó ní páàsì wọn, Mo fẹ́ sọ gbogbo eléyìí torí one off ni máa fún ẹ. Ò bá máa ké, kó máa gbó, kó máa ṣe, ṣùgbọ́n tó bá mú tó wà lọ́wọ́ ẹ sílẹ̀, wọ́n máa gbọ́ kú ẹ lọ́dún yìí. Àti wọ́ àti informant ẹ àtàwọn onímọ̀ multicolour socks lórí leggings tó ń fún ẹ ní information, ẹjọ́ máa ṣánkú ni. Àdàbí tí n bá ta èèyàn mi síta, ṣùgbọ́n tí mi ò bá ta ṣọwọ́ rẹ ni tó bẹ̀rẹ̀ information yẹn tẹ́ ń gbé tẹ́ fi ń bú mi yẹn, bó ṣe wá lọ sílùú yìí ló máa lọ. Àfi tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀ ní yí ẹ̀ tó sọ yẹn, àfi tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀, àfi tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀, àfi tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀. Mi ò kí ń fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ máa ń fẹ́ kàn mí láràn, ẹ máa ṣàgbákò látara mi. Àwọn kan wà no go area ni mo máa sọ fún yín. Watch from this moment. Olórí burúkú, ẹjẹ́ fi ká wèrè hàn yín. Èmi ni wọ́n fẹ́ ta sí. Who you be? Ìwọ tó ń wò láwò sunkún, tó ń wo rẹ láwò rẹ rìn. Èmi ẹgbẹ́ ni àbígbò ìyá ẹ̀, àǹtí ló máa gbà, àbúrò ló máa gbà mí, kò ní bá mi yẹ̀ ìyá ẹ̀ níbi tó wà. Ẹ jẹ́ mú ka wèrè jáde o. Àbẹ́ ẹ̀rí wèrè olè, àwọn rèé, àwọn rèé. Kò ní yẹ̀ ìyá ẹ̀, kò ní bá mi yẹ̀ ìyá ẹ̀. Ẹ̀ tún dẹ mọ́ ìjọ tó ti ń ṣe, mi ò múra báyìí rí látẹ̀ní lọ. Bí ṣe máa múra nù tí ẹ máa wá lábà sí mi lọ́wọ́ ni. Ó dà pé ẹ̀ mọ́ ìyàwó Mọ̀rúfù, ìyàwó yẹ kí ni tẹ máa ń pè yẹn, ayé yín máa ta sí mi lọ́wọ́ ni. Ah, mo wé dáadáa, mo wé dáadáa. Olè ò kí ń ṣojúlẹ̀, kò ní bá mi yẹ̀yà ẹ. Olè ṣí PDF ẹ, ṣebí jọ́ọ̀jì ni kò ṣí PDF, ṣí PDF ẹ. Olórí burúkú ní panṣúgà ara nù, kò lè wá kó má lo pancake alára kàláńkì ni gbogbo ara ti jóná. Olórí ibú olè, máa wo máa ṣe máa wo máa ṣe wòlímọ̀ fún ẹ láyé, wàá gbọ́ lọ́run. Tó bá rí àjọkẹ́ báyìí, wàá stroke kọjá ni. Kò ní bá mi yẹ̀yà ẹ nínú ibi tó wà lọ́hùn. Èmi ni wọ́n fẹ́ wá fún. Olóṣì olè òǹrè olórí burúkú, jẹ́ kí n wá analyse show ẹ. Olóòjalè, ò lọ sẹ́kọ̀ọ́, ò gbé báàgì, ò lọ sẹ́kọ̀ọ́, ò mú káàdì, torí gbogbo àwọn olórí burúkú tẹ rojọ́ fún táwọn náà ní kò lè mú, kò lè mú. Klepto, klepto lọmọ, kleptomania. Kàdíjà má bínú, klepto ni ẹ, klepto. Ó lọ sẹ́kọ̀ọ́, ò mú káàdì, ò gbé pọ́s ẹjọ́, kí ló lọ ṣe? Fàyà kó fọmú rọ, o lè dúnmọ́ta. Tom Jones na my home. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, wọ́n máa ṣe káàkiri káàkiri káàkiri. Wọ́n tún wá ṣe, Ọlọ́run tún wá ba tiẹ̀ jẹ́. Ṣọ́ọ̀bù tí yàrá kẹ́bi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ ló ti lọ ṣẹlẹ̀ sí ẹ. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run sìn kò ń pẹ́ jẹ́ẹ̀tì ni owó àtún máa lọ ṣẹlẹ́yà, lọ ṣẹ̀sín. Wọ́n pẹ́ kẹ́bì àkàkọ́lá, wọ́n ti kó wa o. Kíní kan tíyẹn ò tiẹ̀ mọ̀ yẹn náà ń wo àdúgbò yẹn, ń wò pa àdúgbò mọ́mì mi rèé, ṣọ́ọ̀bù mọ́mì mi rèé, káwọn ẹ̀gbọ́n ẹ̀ tó pè gbọ́n wọn ti kó wọn. Olóṣì olè, ó lọ sẹ́kọ̀ọ́, òmù káàdì, ògbé báàgì o. Fẹ́ sísá Kẹ́mi fi mílẹ̀, mò ń bọ́ èyí lọ́wọ́ torí ẹ̀mí kì í tọ́yàn. N bá sọ pé no, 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 ẹ̀rọ bí yá naso kò ní yẹ, kò ní yẹ ẹ̀hún kíní tó lóní lọ́wọ́ tó bá gbé jáde, ó máa ṣòfò ní pẹ̀lú àwọn tó fún ẹ ní information mi. Ó mú káàdì dání, ò mẹ́nìtì dání. Olórí ibú orí ẹja tó tún pè ó tèkì wọn 4 hours. Àwa wí tó náà fẹ́ dáná sun ẹ́, wọ́n ṣe ní dáná sun ẹ́. Olè, olè, highway robber, ìtẹ́ ẹja títí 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 tẹ́ ẹja lọ́nà Kútọ́nù, ó ti mú ẹ lára. Gbogbo èèyàn tó bá ń jalè tẹ́lẹ̀ kò lè filẹ̀. Olórí burúkú, ọmọ òfò. Awádé party, a máa lọ ṣàtàṣe, a máa ṣàtà. Ìwọ tó yẹ pé wọ́n kọ́nà eye lọ́ máa ń fún, bombastic side eye lọ́ máa ń fún ẹ tó bá ti ń bọ̀ báyìí. Bombastic a máa ń rí lórí fídíò. Olórí burúkú, lọ change. Aṣiyèrè tí pààgùn ń yọ lẹ́nu. Èmi ló fẹ́ wá fún. Ó dà pé ó mọ̀ pé mo sán lórí. Mo kàn fi eléyìí, mo kàn ṣe kí ni, mo fi cover ni. Mo sán gidi láyé ẹ. Tó bá tún dárúkọ mi, ara máa gbójú wo, ara máa fọ́jú ẹ ni. Ìwọ mo òfò tẹnu òkà táṣe òkà ògbọ́kọ̀ ẹ fi wọ́tà alẹ́. Mo ti mú omi aṣọ òka ẹnu òka ẹ. Ẹni bá tiẹ̀ lọ jọkọ̀ gbà, ó rí, ó rí mẹ́sì ni. Ó ń pọ́n gẹ̀gẹ̀ ní orí tó bá ṣe oúnjẹ. Olórí búkú ṣẹ̀wà, ó wá ṣọwọ́ báyìí, wèrè ṣọwọ́ báyìí lórí tírè ẹ̀wà. Olórí ibú aláyé bàjẹ́. Ìwọ tó ti lọ sáà kọjá, ó fẹ́ ṣògo, ó ṣin, ó fẹ́ mùnúrù, fògbògbalé fògbògbalé pálí ṣúgà. Èmi ló fẹ́ wá fún. Ayé ẹ̀ máa la bàṣkẹ́ṣì mọ́ mi lọ́wọ́ ni. Ó ṣí eré ni. Tábà wá ń pẹ́, mò ń pẹ́ pé nítorí pé ò gbádùn ni. Ẹ jọ, public announcement: ẹni tí wèrè yìí bá ti dé àdúgbò ẹ, ẹ bá mi, ẹ jọ, ẹ má bínú. Èmi ló yẹ kí n fún ní medication rọlẹ̀. Wá lóun fẹ́ lọ fún smoke break, bó ṣe gba bẹ̀já nìyẹn. Aṣíèrè wọ́n tó yẹ kọ́ fún ní morphine kó depress respiratory ẹ̀ dànù. Aṣíèrè, tó bá tún wá fún mi, ara máa fọ́jú ẹ. Wọ́n náà fún ni mo fẹ́ fún ẹ. Tó wá ní tó wá wà lọ́wọ́ ẹ, tó bá gbé sílẹ̀, ó máa ṣánkú ni. Máa lọ ojú títí o, torí mọ́tò máa pa ẹ. Ẹ ń ṣí eré ní ẹ. Wọ́n kọ́rúkọ ẹ lánàá. Mo ní náà, ẹ má ṣe o, mi ò fẹ́ já màgbà kúrò bí mò ń bẹ̀rù ẹ.
Bí ṣe tó yìí, ó rò bí mò ń bẹ̀rù ẹ. Ó mọ̀ mí ni, ó ló ń gbéná wò mí, ó mọ̀ mí lọ́sàn-án, ó ló ń gbéná wò mí lálẹ́. Lọ́ béèrè ara á bá mi fọ́jú ẹ̀ dànù. Ó dà pé ó ẹ lè rí mi báyìí because jẹ́jẹ́ mi ni máa ń lọ. Ó dà bẹ̀rẹ̀ sí ń bú mi, ó lèmi àtọkọ mi ṣe ṣòfò òun. Kí ló ń bí yín nu ná? Ẹ láàlówó àṣe pẹ̀lú ẹ̀ náà, ìgbé ayé wa ń bí yín nu. Ẹ̀yin tẹ́ lówó ń bolẹ̀ tí kò dé bẹ́ẹ̀ wọṣọ, ẹ má dàbí wèrè ni. Àmọ́ àwọn tó yẹ pé masquerade ní tó bá múra tán, wọ́n á gbé làbáìkà sórí sán níní. Àwa tá a kọ́ wọn múra rèé, àwa rèé, àwọn ní rainbow colour. Ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín o. Mi ò wáyàn o, mi ò wáyàn o, mi ò wáyàn o. Ẹ ṣọ́ ara yín o. Tó bá tẹ̀ wá wá fún, tó bá lọ wá fọ́kọ mi, tí ẹ máa làbà ni. Dárúkọ kọ mi lẹ́ẹ̀kan sí kí n wá ẹ wá Nàìjíríà. Wàhálà mi ní máì kémi náà lọ kùjẹ. Ó ń ṣí eré ní orojọ́ títí wọ́n sá fún ẹ ní police station. Ìwọ olè yá ìwé rọ̀bà, ó lè tó jà títí ń kú tọnu kò sú ẹ. Palẹ̀mọ́ kọjọ olóṣì ọ̀palẹ̀mọ́, ayé ò jalè mọ́. Mi ní fílẹ̀ wọ́n náà fún mo fẹ́ fún èmi ló wá fẹ́ wá fún wọ́n tiẹ̀ sí mi ò sọ pé àánú o ń máa yàn ò dárúkọ mi. Mi ní ṣe yẹ̀yẹ́ nítorí tiẹ̀ mọ́ ni. Àbáyé fẹ́ bá mi, ayé fẹ́ gbógun tiẹ̀ ni. Àwọn tó wá ń wo ẹ̀yàn ń béèrè èmi tí mo dé lánàá, wèrè amáyá, èmi tí mo dé lánàá, olórí burúkú ojoojúmọ́ ló máa kun powder, kò ní bá mi yẹ, kò ní yẹ mẹ́ríkẹ́ tó kùn àbí màánu dẹ̀ ló kùn. Ó ń ṣí eré ní tá bá ń tán tiẹ̀ sí mi ò ní máa tirẹ̀ pé no, mi ò fẹ́ wájà woman yẹn. Ṣọ́ra ẹ o, tó bá fẹ́ ṣánkú lójijì, ṣọ́ ara ẹ. Àti wo àtàwọn informant ẹ wọ́n máa gbé yín gbìn ni. Àfi tó bá yẹ pé nǹkan tẹ́ ń sọ tẹ́ ló wà lọ́wọ́ yín yẹn, tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀, ṣó wá rí originator ẹ̀ tó bẹ̀rẹ̀, tó bá fi gbogbo ilé ayé ìkó nǹkan jọ, ó máa rún mọ́ lọ́wọ́ ni lọ́dún tó bẹ̀rẹ̀ yẹn. Àfi tó bá yẹ pé bẹ́ẹ̀ ni. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o. Tó bá tún wá fún mi, ó máa ṣòfò ni. Lọ san gbèsè, jẹ́ wá fún ẹ lọ́rọ̀ kí n tó sórí ibi tán náà sìn yẹ ẹ sí tán ló sanwó tán, lọ san owó yẹn. Ṣó ti gbọ́? Ṣó wá ró lórí burúkú tó gbé sílé, ọ̀nkú onípálí ẹja ìyẹn náà wo ó wọ damask yẹn wá náà rò mọ́ lọ́rùn. Damask máa ń dúró lọ́rùn àwọn ọkùnrin, ó wá ṣe báyìí bí "I believe I can fly." Èmi ló fẹ́ wá fún. Gbogbo èèyàn ló máa control bí dọ́mí tó gbé sílé ni. Bí ṣe dàgbà yín, wọ́n control mi. Olórí burúkú, ẹnu ọkọ òka ẹ̀ tẹnu ọkọ ẹ̀ bá ká inú yẹ kó ní jókòó síbẹ̀ yẹn. Ọkọ mi ò gbọdọ̀ mọ̀ pé mò ń ṣe léyìí tí mo ṣe. Ẹ ṣáà lọ wo message. Ẹ ṣí eré mọ́ tilẹ̀ ní tábà à ń dọ̀jì fún yín ṣé nàṣọ ó lè tó lọ sẹ́kọ̀ọ́ tí ò mọ anything dá. Èyí káàdì òmùdání ó rèé, small bag rèé. Tí mi bá fẹ́ gbé báàgì, máa gbé eléyìí, carry about bag mi ni mo máa gbé dání ṣáá ni. Ó rèé, ó lè highway robber, ó rèé bí ìlólè máa lélẹ̀ máa lélẹ̀, ó lè. Èyí káàdì kankan ò mú dání. A ní kó ṣí PDF yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ọwọ́ pálábá ségi. Wọ́n ní kẹ́ yé jẹ́ èèwọ̀, ẹ ti wá jẹ́ èèwọ̀, gbèsè tẹ́ jẹ ẹ san. Wọ́n wá tiẹ̀ wá, ìwọ náà wá bá mi. Ojú ò tiẹ̀, ara ò lọ ẹ, wèrè ara ẹ yẹn kò sẹ́ẹ̀tì orí ẹ pé ah, lady yóò dẹ̀ tọ́ mi. Ó wá wá bá mi tí ẹ máa làbà ni, ayé ẹ máa yìnrìn ni. Ẹ I believe aṣọ ìyá wọn ṣe mo ń bọ̀ tó ló ṣí eré ni. Ó fẹ́ bú ọkọ tèmi. Ó wo fine man olóṣì tó ń da tó ń ra pátá sí lọ́rùn, ọkọ ló ní mọ́ínmọ́ín, aṣọ ìyá wa ṣe làǹbà tí àlà sí lọ́rùn. Oníbàmí yẹ olóṣì jọkọ gbẹjọkọ gbà. Ìjọ ti fọkọ 2019, ó sinmi. Àwọn ẹgbẹ́ ẹ̀ tó fọkọ lọ́kọ wọ́n sinmi. Folúkẹ́ Dáramọ́lá fọkọ lọ́kọ ń bí ó sanra sí ni. Wo Mercy ó ṣe ń travel tó ń jẹun lórí omi. Olórí burúkú ẹ káwọ̀ tẹ́lẹ̀ ní ààrí mọ́tò ọ̀tò tẹ́rí ààrí bọ́pì ẹ̀pọ́n fẹ́ ṣe kínní ò ní gbàgbó. Ẹ pé kílẹ̀ lẹ́yìn wọn àṣà yẹn jẹ ẹ pàríkẹ́ ẹ pàríkẹ́. Olórí ibú business mugun ọ̀ràn. Ó bá ti wá fún mi, ìyá yá jẹ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, Driving you round the world.